A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ìbò náà ti ṣẹlẹ̀, ó ti wáyé, ó ti lọ. Ìyẹn ní ti pé ìpínlẹ̀ Ọ̀ṣun. A kí gbogbo àwọn tí wọ́n díje, a sì dúpẹ́ lọ́wọ́ ìfitọ́mọ ènìyàn ṣe wọn, torí lọ́wọ́lọ́wọ́ báyìí àti gbọ́ pé wọ́n dáná sunlé àbí wọ́n gbégi dínà àgbọ̀ ẹ bó ṣe jẹ́ pé wọ́n náà fẹ́ lọ ilé ẹjọ́ nítorí pé ó lẹ́tọ̀ọ́ tí nǹkan bá tí ò bá ṣe nure, ẹni tí ọ̀rọ̀ bá kàn ó lẹ́tọ̀ọ́ láti pẹjọ́ pé bí ìbò yìí ṣe lọ kò tẹ́ mi lọ́rùn. Ìyẹn la fẹ́ fi pẹ̀kẹ́ lórí ètò Ojúkojú lónìí. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ títí mi. Ẹ wò ó wà lára jàre gbogbo wa lọ́sẹ̀ tó kọjá yìí ò dẹrùn. Akíwá kú ọjọ́ ìsinmi ẹ̀ ní mi kí yín fún yẹn náà. Ẹ̀ àwa ẹ̀ṣẹ̀ fẹ́ lọ́jọ́ àṣẹ lọ́jọ́ ìsinmi lénìí ni lẹ́gbẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yẹn kò sáyè ìsinmi, ẹnu iṣẹ́ la wà. Èmi àti kejì mi lájọ wà lórí ètò lẹ́ẹ̀ni. Àwọn náà kàn fojú wọn hàn kàn kẹ́yìn ara lé.
Kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́ à ń dàgbàsókè ní democracy. Òṣèlú ti bẹ̀rẹ̀ sí yé wa díẹ̀díẹ̀. Ó ti ń dé kòríta tó jẹ́ pé tí a bá dìbò ń sìn, kò sí pé à ń dáná sunlé mọ́, à ń yàdá síra wa. Ilé ẹjọ́ ti wà ń bẹ̀. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó pẹjọ́ kò tẹ́ mi lọ́rùn, á dẹ̀ lọ. Òun ni àwọn èèyàn ti fi hàn nínú ìdìbò tó kọjá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìdùnnú ló jẹ́ pé kò sí pé wọ́n jólé ẹnìkan, kò sí pé wọ́n pa ẹnìkan. Ayọ̀ ńlá ló jẹ́ fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Eléyìí ni mo fi ń kí wa káàbọ̀ sí orí ètò yín, ètò wa tá a pè ní Ojúkojú nínú òṣèlú, níbi tá a ti ń yànnàná ọ̀rọ̀, tá a ti ń ṣe oríṣiríṣi àkàwé lóríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní agbo òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ tí ọdún 2023 tó ń kanlẹ̀kùn yìí. Orúkọ mi ò yí padà, Yọ̀mí Ọmọláyọdé. Ẹ farabalẹ̀, ẹ máa bá wa ká lọ níbi tá a ti máa ṣàgbéyẹ̀wò oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó lọ.
Ẹyẹ mi, ẹ bó ṣe ń ṣẹlẹ̀ náà ní ti olóṣèlú, òun náà ni aníkàpẹ̀ kẹ́lù lónìí. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ah, Yọ̀mí, fóònù mi ò sinmi lọ́jọ́ sinmi. Wọ́n ń pè ní wọ́n tẹ̀ fẹ́ nǹkan tẹ̀ mọ́ ní àá, má bínú mi síbi tí kinní wà báyìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Mi mọ̀ wọ́n wò pé ṣe bí ọ̀rọ̀ ìbò Ọ̀ṣun, bó tẹ̀ jẹ́ pé staggered election la sọ̀rọ̀ lé lórí ní ọjọ́ ìsinmi tó kọjá. Ẹ wọ́n wò pé ó dà pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n pè láti Èkìtì, láti Ondo, Niger State, Kaduna, wọ́n kàn ń pè wọ́n ṣe oníkálukú ń dá sí i ní bó ṣe ṣẹlẹ̀ pé ó yẹ kí èèyàn fi òye yé àwọn èèyàn dáadáa lórí nǹkan tí a sọ̀rọ̀ lé lórí, wípé ẹlòmíì tẹ̀ tún sáré pé irú ìbò tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá yẹn, wípé ọ̀pọ̀lọpọ̀ ní òfin bẹ́ẹ̀ yé. A ṣàdúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ní sí wa. A lù yín lọ́gọ̀ọ́ ẹnu. A tún wá fẹ́ ní pé kẹ́ tó bá túbọ̀ tẹ̀síwájú, pàápàá jùlọ lórí àwọn nǹkan tẹ́ pé àkíyèsí wa sí. A máa gbìyànjú láti rí i pé a bọ́ sí ojúkò nípẹ̀ ìfẹ́ tẹ́ ní sí wa náà ni. Ọmọ kékeré wọn ní kò lè mọ orí jẹ kó má ra lọ́wọ́ tó ṣe bí òwe ẹ̀yin àgbà àtòpòwe níwájú yín. Ṣùgbọ́n torí tiyín náà la ṣe wà níbí. Tó bá kù díẹ̀ káàtó nínú nǹkan tá a ṣe, ẹ pé àkíyèsí wa sí. Àwa náà gbìyànjú torí pé torí tiyín iléeṣẹ́ Kaftan TV ṣe wà níbí. Àyàkẹ́ ipa tó wà níbí nìkan, Ojúkojú ó wà fún ẹ̀yin, ó wà fún àwa, ó wà fún gbogbo ènìyàn pátápátá, nítorí tó ń ṣẹlẹ̀ ní agbo òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. A lè sọ̀rọ̀ ààbò ká má sọ̀rọ̀ òṣèlú, a lè sọ̀rọ̀ ẹ̀kọ́ ká má sọ̀rọ̀ òṣèlú.
Gbogbo tá à ń ṣe
Gbogbo tá à ń ṣe pátápátá òṣèlú ni. Bó tẹ̀ jẹ́ pé àwọn ilé ẹ̀kọ́ kan tó yẹ pé a kàn máa fẹ́nu, a máa mẹ́nu bà á, ẹ pé àwọn ìpínlẹ̀ kan, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ bẹ̀ báyìí, orí ìlẹ́lẹ̀ báyìí náà ti ń kàwé, náà ti ń ṣe ìdánwò.
Kò ṣeé máa sọ.
Kò ṣeé máa sọ.
Kò ṣe pé láwọn ìpínlẹ̀ kan, ó yẹ ká máa sọ, ká máa là ní.
Ìpínlẹ̀ Ògùn.
Nípínlẹ̀ Ògùn.
Àwọn ìpínlẹ̀ kan lọ́ṣun, àwọn ìpínlẹ̀ kan ní Èkìtì.
Ọmọ jókòó kàwé.
Mọ́lẹ́kìtì, Oǹdó, dárúkọ tó ń fi ṣọwọ́ sí wa tó ní pé àwọn.
Ohun tó wọn lè ṣe fún mẹ̀kúnnù, tíjọba lè ṣe fún mẹ̀kúnnù ni pé kọ́mọ kàwé. Ẹ jẹ́ ká kàwé.
Wọ́n ní kẹ́ má kàwé.
Ká máa wá kà ń lẹ̀lẹ̀.
Wọn kàn fún yín lága ni.
Ṣébi tán wà yẹn náà, ọmọ tí máa ṣe ìdánwò tán máa yege
gidi. Wọ́n ti ní kó ní kálukú kó lọ rà ga, kó máa gbàgà wá láti ilé.
Àwọn tó wà nípò nsìn, ìwé tí wọ́n kà, ṣé Awólọ́wọ̀ ṣe ṣe fún wọn táwọn ṣe rí kà nìyẹn?
Mo tẹ́mi tẹ̀fẹ́ bèèrè lọ́wọ́ wọn ni pé ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ tó ń sìn olóòlù wọn lọ́gùn ẹnu pé òṣèlú ti ń tẹ̀síwájú àti ìyàtọ̀ ti ń wà ju bí tẹ́lẹ̀ lọ. Ṣé kò yẹ kí ìyàtọ̀ wá wà nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ náà ni?
Tó fi pé ká tún máa gbé pọ́ tí wọ́n tẹ̀ pé gbà kan wọ́n ní káwọn ọmọ kan àga wálé ìwé, ká jẹ́ nígbà kan kó wáyé bẹ́ẹ̀ rí.
Nígbà kan.
Ká jẹ́ bẹ́ẹ̀.
Ká gbà pé a ti wá a ti tẹ̀síwájú.
ní 21st century, gbogbo èdè sọ pé ẹ by year 2030 àti madeba, kí ni sustainable goal tẹ́ nípinnu láti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà àti fún àwọn tó ń dìbò fún yín? Lórí ètò Ojúkojú náà láti máa ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan báyìí lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n lónìí, ká padà sí nǹkan tá a fẹ́ ṣe gangan. Ó ní ọ̀rọ̀ ti ìbò ìdìbò Ọ̀ṣun, ìfowóṣòṣèlú àti irúfẹ́ olórí tí ènìyàn dìbò yàn. Ìfowóṣòṣèlú ní àbọ̀fowó rajà.
Àwọn fowó ṣe náà ni wọ́n ti wá sọ òṣèlú wa di Kátàkárà.
Kátàkárà. Ah, bóyá ká gbé lọ sí stock exchange báyìí.
Ẹ wà tó dàbẹ́, bóyá wọn tó máa bẹ̀ sí book online, síbi a ti máa ń book àwọn ọjà kan online, àní kan gbé wá ńlé. Bóyá wọn máa book òṣèlú náà sí pé online, torí wọ́n ti di pé ó ti di ìṣòwò.
Bí báwọn tó bá Tó bá máa dìbò fún wa.
Bóyá kan lọ click link kan àbọ̀ kan lọ register mi kan pé àwa la máa dìbò fún o, so àwọn èèyàn máa gbowó lẹ̀ kan tó wá deliver.
Kó tó wá dìbò.
Ẹ bá ti máa ń sọ pé a máa sanwó ká tó wá deliver ọjà fún wa. So ó dàbí ibi tá à ń bá lọ sí.
Ibi tá à ń bá lọ́rọ̀ òṣèlú.
Ṣe bó wò ni, ṣe bó wò ni sí, ó ti di tech business báyìí sí. Gbogbo nǹkan ti fẹ́ di tech business, orí technology ni gbogbo ẹ̀. Bóyá òṣèlú náà dà bẹ́ẹ̀.
Bóyá náà dà bẹ́ẹ̀, torí àṣàrà nǹkan tá àṣàrà àwọn ayédèrú olóyè bíṣọ̀bù tọ́rọ̀ ti di ọ̀rọ̀ ti dìjà báyìí o.
bóyá dà bẹ́ẹ̀. Bíṣọ̀bù oríṣiríṣi, Wọ́n fi ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ náà, wọ́n fi yẹn náà ṣe business.
Wọ́n fi ṣòkòwò.
Gbogbo nǹkan ló kó ní Nàìjíríà.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ mọ̀ kú sùúrù o. Bàbá God dánsákì ẹ, bàbá God dánsákì ẹ.
Ọlọ́run gan kú sùúrù lọ́hùn
Lórí tá à ń sọ yìí náà ni pé ìfowóṣòṣèlú àti irúfẹ́ tí ará ìlú dìbò yàn. Ṣáà tó fẹ́ dìbò yàn náà ni tán ni pé a fẹ́ fi hàn o náà ló tún lọ pa àwọn kan ní Eagle Square náà tó káṣọ sí wọn lọ́rùn.
Sí wọn lọ́rùn torí a fẹ́ ṣèlú.
Tó ra fẹ́ ṣèlú.
Lákọ̀ọ́kọ́, ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn olùdíje. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí a bẹ̀rẹ̀ ètò pé ó ti bẹ̀rẹ̀ sí yé wa díẹ̀díẹ̀. Ó ti ń yé wa in the sense that pé tẹ́lẹ̀ a gbọ́ pé ìbò, tá bá kọ́kọ́ dìbò, ìjọ 3 a lè má ti rèé sí A lè wá gbóyìnbó inconclusive, a lè gbóyìnbó cancellation, a lè gbóyìnbó ballot snatching, oríṣiríṣi.
A lè má rèé sí ìbò. Ballot snatching. Oríṣiríṣi.
But irú ìyẹn kò wáyé. Àkọ́kọ́
Ètò wáyé jù tá a rìn sí ẹ̀ dárúkọ yẹn.
Ṣe bí vote buying yẹn, à ń bọ̀ nbẹ̀.
Vote buying.
A dúpẹ́ pé ìyẹn ò wáyé. Vote buying la rí.
Olówó ló hàn jù.
A ti wá graduate kúrò níbi tí a wà síbì kan. A dẹ̀ dúpẹ́ pé ti vote buying náà, àwọn àjọ tó ń gbógun ti ìwà àjẹbánurá wọ́n wà ń bẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé bó ṣe yẹ kán ṣe tó, wọ́n ṣe bẹ́ẹ̀. Torí o fẹ́ lọ mú olè, O fẹ́ lọ mú olè, o wá wọṣọ dání.
Bó ṣe kán ìfarahàn wọn. Ó fún rere bọ̀.
Òun fún rere bọ̀. Ṣé òun sọ fún olè pé kó dúró kó o mú ni?
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ wọn yé mi. Ṣe é pé àwọn EFCC yìí, ara bí ara ṣe ọlọ́pàá náà ni.
Ni.
Ṣe pé tọ́lọ́pàá bá tọ́ pé ọlọ́pàá pé hello, olè ń jà ń bí báyìí báyìí o, wọ́n wá máa fún sàárín bọ̀ lẹ́ẹ̀kì ṣe panápaná wípé ẹ̀yà lọ́nà o.
láì ṣe panápaná. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n máa fún fèrè bọ̀ pé.
Ìyẹn nìkan ni mo rí pé ó kù díẹ̀ kí a tó a ti ṣoríire pé wọ́n dìbò ìrọ̀wọ́ rọ̀sẹ̀. Àwọn tó ń ṣe business lọ́ṣun, àwọn tó ń tọ̀ṣun wá sékòó, àwọn tó ń tọ̀ṣun káàkiri gbogbo bí ìlú wà lálàáfíà, torí pé ìrọ̀rùn ẹyẹ òun ni ìrọ̀rùn igi, ìrọ̀rùn igi, ìrọ̀rùn ẹyẹ, méjèèjì ò gbọ́dọ̀ mẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ ni pé a ti ṣe àṣeyọrí lọ́nà yẹn. Àkọ́kọ́ nìyẹn. Ó ti ń yé wa bọ̀ díẹ̀díẹ̀. Ibi money politics yẹn, vote buying yẹn ló dẹ̀ ló dẹ̀ kù.
Ẹ ti fún ìbọn mẹ́kù báyìí.
Bẹ́ẹ̀ ni.
Money politics.
Money politics, vote buying, ibi tó dẹ̀ kù sí nìyẹn.
Tó kù sí, tó kù sí.
Àádẹ́ kúrò ńbẹ̀ náà. Ìdùnnú tó wà ńbẹ̀ ni pé lákọ̀ọ́kọ́, tá a bá ṣe àgbéyẹ̀wò kíní bíbò yẹn ṣe rí, ẹgbẹ́ méjì gangan ló kàn. Àwọn ẹgbẹ́ tó kù ò rówó ná. Mo rí ẹnìkan mo rí Adégòkè Omigbógun, níta ìrántí party tó wà òun tiẹ̀, nítorí kò ń ṣe àwọn party tó súnmọ́kè.
Àwọn ẹgbẹ́ méjì náà fọwọ́ sọ̀yà. Ẹgbẹ́ tó súnmọ́kè.
Ó sọ pé ó nínú òun dùn, ó ní àwọn tó ń lè ṣòwò òṣèlú, àwọn tó ń rówó ná, àwọn náà gbégbá orókè, pé kò dùn òun.
Nítorí túmọ̀ sí pé òun ò náwó kankan.
Ó lóun ò rówó ná tó lóun ò tí kówó ìjọba jẹ rí.
Ṣe bó ṣe pósítà?
Ó dẹ̀ fi ẹ̀sùn kan àwọn méjèèjì tó ń ṣíwájú. Ó fẹ̀sùn kan gómìnà pé ó wà ń jọba, pé arówó ìjọba ná. Ẹni tó jáwé olúborí, ó fẹ̀sùn kan pé bóun ṣe ń wò yẹn, ó ti ṣe ìjọba, ó ti ṣe senator rí, ó dẹ̀ bówó lé, pé làwọn méjì ṣe rówó ná.
Àwọn ò bówó lé.
Ṣùgbọ́n owó ẹnìkan wá fùnà ju owó ẹnìkan lọ.
Ti Lọ.
Ẹ̀hún tí gbogbo wa rí lójú àwòrán tá à ń wò àtàwọn kọ̀ọ̀kan tá a lọ monitor bò ń bẹ̀ ni pé A rí pé ẹ̀yìn àwọn àwọn méjèèjì ni wọ́n ná owó.
Gbogbo wọn ni àwọn méjèèjì Rabo.
Ẹ mo ti àtẹ̀rẹ́ àwọn fídíò kan tó ti ń kọrin pé 10,000 owó wọgbó, owó wọgbó, 10,000 owó wọgbó. Nígbà tá a bèèrè pé àwọn òun náà nìyẹn, wọ́n láwọn APC ló nìyẹn.
Náà lórin yẹn.
Náà lórin yẹn. Ẹ̀yin ẹni tó wá gbégbá orókè, èló lòun ná? Wọ́n lówó tiẹ̀ gbé pẹ́ẹ́lí ju iye yẹn lọ, pé ó bẹ̀rẹ̀ láti 15,000 sókè ní àwọn làwọn ná.
Sókè ni.
Owó ẹnìkan ó fùnà ju owó ẹnìkan lọ. Ìbéèrè tó yẹ ká máa bẹ̀rẹ̀ wa ni pé sitting governor, ẹni tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́, tó bá yẹ pé 10,000 ló ná lóòótọ́, báwọn èèyàn ṣe ń pariwo àgbà ṣe gbọ́, kí ló dé tí owó yẹn ò fùnà? Òun ṣèjọba lọ́wọ́lọ́wọ́, òun ṣèlú dáadáa, gbogbo èèyàn ló support yẹ. Ẹni tí ó wá náwó tó owó ẹ̀ fùnà tó wọlé, báwo ló ṣe ṣe? Ṣáwọn aráàlú fẹ́ òun gangan ní nǹkan tá à ń tọ́ àti wò báyìí?
Ṣé ìlú Fẹ́mi lóyè ni?
Ṣé ìlú Fẹ́mi lóyè ni pé òkè ìfọwọ́sòṣèlú àti irúfẹ́ olórí tí àwọn èèyàn yàn Gbogbo wọn náà náwó.
tó yàn.
Òṣèlú ti ń yé wa in the sense that nsìn tó bá kó owó ẹ̀ dé nsìn, irú ẹgbẹ́ tó kó wà kó jẹ́, àwọn èèyàn á gba owó ẹ̀, wọn á ní kó máa lọ. Ó dẹ̀ jẹ́ kó máa yá àwọn aráalé náà báyìí pé ibi tó dé nsìn yìí nìyẹn, pé owó wa tó wà lọ́wọ́ wọn ni wọ́n mú wá. Ohun tó yẹ kán fi ṣe nǹkan fáráàlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ni wọ́n ṣe.
Tí wọ́n ṣe.
Agbọ́gbégbà tí bò ń bọ̀, ara wọn tán pín agolo ráìsì 2, agolo ráìsì 3, agolo ráìsì 4, ṣé òun làwọn èèyàn ó jẹ fún ọdún 4?
Ó dáa náà, ìbéèrè ńlá nìyẹn. Ṣé 10,000 tẹ́ ẹ gbà bówó tiẹ̀ fùnà, àbí 15,000 tẹ́ ẹ gbà tówó fùnà, abágolo rẹ̀ sì tán fún ìgbà tí bò ń bọ̀ tó jẹ́ pé àjẹmọ́nú lẹ fi ṣe, ṣé òun lẹ fẹ́ jẹ fọ́dún 4 tó ń bọ̀? Ẹ jẹ́ ká lọ sílẹ̀ agbára, tá a bá padà dé, Ojúkojú sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò wa Ojúkojú náà ṣì ni, nítorí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́sẹ̀ tó kọjá níbi tí wọ́n ti dìbò, òun náà là ń ṣe àgbéyẹ̀wò ẹ̀, bíbò ṣe lọ, owó fùnà, owó fùnà. Lára àwọn tí wọ́n wà lójúkò ìbò lọ́jọ́ náà, ìkànnì wọn sọ yìí pé nígbà tí Arẹ́gbẹ́ṣọlá fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì, kò ní lára pé ìfinúfẹ́dọ̀ làwọn fi dìbò fún. Wọ́n ta bá fẹ́ wò lórílẹ̀‐èdè yìí ń sìn, ó dà pé ìkíní, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó bá ti ṣe àkọ́kọ́, wọn àtún fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí a fẹ́ mọ̀ bóyá kàn tiẹ̀ bọ́ sí gbòòrò, kàn wo appraiser, ìyẹn pé kàn ṣe àgbéyẹ̀wò nǹkan táwọn ṣe, wọn ò ní ṣe. Wọ́n fẹ́ fi gbòòrò sí pé ní abalẹ̀ ilé afẹ́ wò pé ríra ìbò àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì tó hàn dé láàrin àwọn méjèèjì lákòókò ìbò, àti pàápàá ètò yóò já mọ́ lọ́wọ́, tí kò bá ṣe yí pé ẹgbẹ́ òṣèlú tó wà lóde ó ṣe dáadáa àbí kò tún ṣe dáadáa, ṣé ó yẹ kó lẹ́tọ̀ọ́ láti bọ́ síta láti máa sọ pé kàn tún máa béèrè pé wá ra wá tẹ̀ka fún mi kó gba iye báyìí?
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, bá a ṣe bẹ̀rẹ̀, Yorùbá bọ̀, wọ́n ní akèrègbè ló máa ń ju ibi tí wọ́n máa fokùn sí lọ́rùn ẹ̀. Tá a bá rá kèrègbè, àwọn ọmọ tó ń dìde sí wọn máa kèrègbè. So wọn mọ̀.
Ọlọ́run.
So a kọrí síbi kan, tó bá kọrí sí yẹn, bẹ̀rẹ̀ máa fi okùn tẹ fẹ́ fi so, tẹ máa fi gbé sí. Ní èèyàn ṣèjọba ìlú fún ọdún 4 gẹ́gẹ́ bí gómìnà, gẹ́gẹ́ bí olórí, gbogbo agbára ìlú yẹn, àti jẹ àti mu àti níláárí àti bí ìlú yẹn ṣe máa tẹ̀síwájú, Ọwọ́ ẹni yẹn ló wà.
Ìdàgbàsókè gbogbo ẹ̀.
Bàbá wa ń sọ̀rọ̀ ìdàgbàsókè tá à ń sọ̀rọ̀ yìí sìn, à ń sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé, à ń sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́, à ń sọ̀rọ̀ nípa iná, à ń sọ̀rọ̀ nípa omi, ó pọ̀ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Títì.
Bí a bá wá jàǹfààní ẹ̀ lọ́ndà ìjọba kan àbí lọ́ndà gómìnà kan, mi ò rò pé gómìnà yẹn á ti wá bọ́ síta máa lọ bẹ̀yàn pé ẹ jọ̀ọ́, ẹ dìbò fóun.
ẹ dìbò fún mi.
Tá bá wo ìbò tó lọ yẹn, tá wo ẹni tó wà lórí àlééfà, tá wo gómìnà Oyètọ́lá tó wà lórí àlééfà, ó ní àwọn stronghold kan kí ó tó déjọba, pàápàá jùlọ Òṣogbo. Òṣogbo kì í dìbò fẹ́gbẹ́ mi bí kò ṣe APC látìgbà tí olóyè Ràúfù Arẹ́gbẹ́ṣọlá ti wà lórí ìjọba, ibẹ̀ náà ń dì sí. Àwa rí i pé nígbà tá a wo òbò yẹn nínú Òṣogbo yẹn gan gan, wọ́n tún pàdánù ńbẹ̀.
Wọ́n bẹ́ẹ̀ ni.
Òṣogbo dẹ̀ ní seat of power, ibẹ̀ ní headquarters náà. Nígbà tí èèyàn wà ní headquarters níbi orísun seat of power, tó tún wá jẹ́ pé ó lose election ńbẹ̀, ó lè jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ níbi kankan.
Orísun gangan. Nǹkan kan ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ṣé látọdún 4 tó ti wà nípò, ṣé ohun táwọn aráàlú fẹ́, ṣé wọn ò ṣe é ni? Ibo ló kù díẹ̀ káàtó? Báwo lẹnìkan ṣe wà ń ta tí ó wá báwọ̀ tó wà nù tí agbára wà lọ́wọ́ ẹ̀, ó di nǹkan dání, ẹ̀yẹ́ dẹ̀ dùn mọ́ ẹ lọ́wọ́, ó dẹ̀ dùn mọ́ ẹ lọ́wọ́.
tó mú nǹkan tó wà dùn mọ́ ẹ lọ́wọ́,
Bàbá dẹ̀ ní ká wò Ìgbé ìbò Ọ̀ṣun àbípò gómìnà Ọ̀ṣun, ó dàbí ẹni tó mú àdá dání, tẹnìkan mú kùkù ẹ̀ dání, gómìnà mú kùkù dání, ẹnìkan á mú ẹnu ẹ̀ dání.
Ẹnu ẹ̀ dání.
Ó rọrùn láti fún gómìnà láti fà á kó gẹ́ni tibí lọ́wọ́, ṣùgbọ́n ẹni tó wá mẹ́nu ẹ̀ dání, òun ló jáwé olúborí. Ó láti jẹ́ pé àkọ́kọ́ nǹkan tó wà ń bẹ̀ tí mo rò tó wà ń bẹ̀ ó pọ̀. Àkọ́kọ́, ó láti jẹ́ pé gómìnà yẹn fúnra rẹ̀, ihun táwọn aráàlú ń béèrè lọ́wọ́ ẹ̀ àti àfojúsùn àwọn aráàlú láti ọdún 4 sẹ́yìn, ó láti jẹ́ pé kò ṣe é.
Kò ṣe é.
Ìkan nìyẹn. Ìkejì, ó láti jẹ́ pé ìpín agbára senatorial district mẹ́ta mẹ́ta ní state kan máa ní pé ok, zone mẹ́ta, bóyá zone tí Adeleke ti wá, bóyá ó ti kàn wọ́n lọ́jọ́ tó ti pẹ́ tí wọ́n gbé fún wọn, tán wá bínú pé ṣáwa náà kì í ṣara wọn ni, bí àwọn yìí sì ṣe ń pariwo ń sìn pé ẹ ṣe marginalize wa, ó jẹ́ pé wọ́n gbàgbára wọn padà.
tán gbé fún
Ó di méjì.
Ó di Méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, ó lè jẹ́ pé ẹgbẹ́ yẹn fún ara ẹ̀, ọdún 7 sẹ́yìn sí tí a ti wà ní ta sọ pé a change láti ẹgbẹ́ kan sí ẹgbẹ́ mi yìí, ṣàṣà lọ́mọ Nàìjíríà tí ojú ò tí ì rí máa bo. Ṣé owó epo ní ká sọ ni? Ni ò tí ì wọ́n ni? Ṣé owó ìrẹsì Ni ò wọ́n ni?
ni ò wọ́n ni?
Ṣé owó iléèwé táwọn ọmọ ń san, ṣé wọn ò tí ì fi kún ni? Ṣọ́nà la rí gbà ni? A lè sùn ká dijú wa méjèèjì.
Ọ̀rọ̀ ààbò.
Kódà bó wà ní church, bó ń gbàdúrà báyìí, wàá máa wò ó ni. Ó ti di pé àwọn èèyàn
Wọ́n ti ní ká máa lajú gbàdúrà báyìí ni.
Ó ti di pé àwọn èèyàn ti fẹ́ máa di nǹkan sára pé òkè, ah, church mò ń lọ, má jẹ́ kí n gọra. Church ni wọ́n lọ lọ́wọ́ tán lọ pa àwọn èèyàn, tán dẹ́mi àwọn èèyàn légbodò. Wọ́n lọ sí church ní Wàsímì níbí nípínlẹ̀ Ògùn, tán lọ dé, tán já àwọn èèyàn gbé lọ.
Wọ́n jí pastor àti Sunday school teacher.
Wọ́n jí pastor àti Sunday school teacher lọ, tán béèrè owó. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé lọ́nà kẹta, kó jẹ́ pé ẹgbẹ́ ló sú àwọn èèyàn pé ah, ẹja tẹ̀ change ẹ̀, bá ṣe change ẹ̀ nígbà yẹn.
Bá ṣe change ẹ̀.
Eléyìí àpẹẹrẹ ńlá ló jẹ́, signal tó dẹ̀ lé ní fún ẹgbẹ́ tó wò pé àwọn wà lókè ní federal, àwọn fẹ́ padà lọ́dún 2023. Tí ó bá yẹ pé báwọn èèyàn ṣe dì í, tó yẹ pé ẹgbẹ́ ló sáwọn èèyàn, wọ́n ní ìdàtí múra. Tó bá yẹ pé ẹni tó wà nípò ló sú àwọn èèyàn, ibi tẹ́nìyẹn ti wá, zone tẹ́nìyẹn ti wá, àtẹni tó bá ti pa ẹsẹ̀ ẹni yẹn wá, ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kán lè má kán má rọ́wọ́ họrí níbẹ̀ yẹn.
Ló sú àwọn èèyàn. Kán má rọ́wọ́ họrí níbẹ̀.
Bóyá ẹni tó dẹ̀ kúrò nípò, Ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, bóyá nǹkan tóun náà ti ṣe kó tó lọ ló jẹ́ kó sọ àwọn aráàlú ni. Bóyá rògbòdìyàn tó lè wà láàárín Ràúfù Arẹ́gbẹ́ṣọlá àti Oyètọ́lá tó jẹ́ gómìnà, bóyá òun ló fà á.
àti tó wà ńbẹ̀.
Wọ́n ní ìdí àti ṣàtúnṣe.
Ẹbẹ ara nǹkan tí wọ́n ní pé a ti ẹ̀ gbọ́ gẹ́gẹ́ bí nǹkan tí àwọn èèyàn sọ àti nǹkan tá a kà nínú ìwé ìròyìn ni pé lára nǹkan tí kò dùn mọ́ Arẹ́gbẹ́ṣọlá nú ó ní aṣọ iléèwé, gbogbo iléèwé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, irú kọ́lọ̀ aṣọ kan náà, èèyàn kan náà gbé fún àwọn ní kínní pé aṣọ yẹn ò dáa tó, pé of low quality ni wọ́n sọ. Nígbà tí lè débẹ̀, ara nǹkan tó múlò tó fi kó pààrọ̀ aṣọ ìtò tó yọjà bẹ́ẹ̀ ni pé wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá ní kí gbogbo nǹkan máa lo hijab, ní tó túmọ̀ sí pé ó ti sọ ìpínlẹ̀ Ọ̀ṣun di ṣé dandan náà fi ṣe àpọ́rọ̀ ìjáàbò àbí ìjáàbò yìí sìn ó yìí wà lórí wọ́n yìí ń fà lórílẹ̀‐èdè Nàìjíríà, tílé ẹjọ́ ní kí public school kó máa lo táwọn ọmọ Muslim bẹ̀ kó máa lo jáàbù, tó mú kí lọ́ọ̀yà kan kókó sí ó fi kókó ó fi kó dẹ.
Aṣọ ìṣẹ̀ṣe.
Ó ní sẹ́ni ẹni inú àti ẹ̀dùn pọ́ngbẹ́rù gbèsè báyìí ipe tán fún ọ ní wàhálà kó mọ mọ́ra bí òyìnbó lọ ilé ẹjọ́ gbogbo gbà, kò sáyè yẹn mọ́, ló bá kó sáṣọ tìbílẹ̀ tiẹ̀. Ó ní omi làwọn ń bọ, pé wọ́n sì ṣe mọ́ra nítorí omi lélẹ̀ tẹ́wọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ tó ń wò nígbà tí yẹn ni pé kí gbogbo máa lo ìjáàbù lọ skul. Ṣé gbogbo wọn tó wà nípínlẹ̀ Ọ̀ṣun yẹn ni Muslim tó ń lo jáàbù ni? Bó tẹ̀ jẹ́ pé ẹni tó bá wù ó lè lo jáàbù tó bá wù ẹ̀, ṣùgbọ́n níbẹ̀ ṣe bẹ̀rẹ̀, ó ṣe wáyé gbà tí wọ́n débẹ̀ ló yí pinnu padà. Ìyẹn bẹ́ẹ̀. Ètò tó dà bẹ́ẹ̀ táyà tó ń sọ ó ní pé the state of Ọ̀ṣun àti Ọ̀ṣun State, ẹ gbọ́, kí ni ìyàtọ̀ nu méjèèjì? Bóyá òyìnbó ò yé mi dáadáa ni, kò yé mi. Ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ọ̀ṣun ìpínlẹ̀ abáyé bẹ́ẹ̀ sọ báyìí kò ṣeé túmọ̀ lédè Yorùbá.
Ìdí tí mo sọ pé díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú and díẹ̀ lọ́wọ́ àwọn òbí tí ó bí nìyẹn. Bàbá ń wò pé kí ló dé tí olóyè Oyètọ́lá tí ò ṣe jáwé olúborí, pé bóyá kò ṣe dáadáa ni.
Bóyá
Lákọ̀ọ́kọ́, tá a bá kọ́kọ́ wo àwọn ìbéèrè, torí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ojúkojú fún gbogbo àwọn olóṣèlú Olùdíje.
olùdíje.
Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tó ń béèrè lọ́wọ́ olóyè Oyètọ́lá, ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ ló ṣe ní ó jẹ́ pé wọ́n lè fi taratara Dáhùn ẹ̀, bí ọ̀rọ̀ ẹ̀rọ helicopter tí wọ́n ń béèrè pé bo ló wà, wọ́n fi taratara sọ pé ibi báyìí báyìí ló wà.
dáhùn. Helicopter.
Wọ́n kàn ní wọ́n tún ṣe ní
torí bàbá wa Rauf Arẹ́gbẹ́ṣọlá, helicopter ló ń gùn kiri Nígbà wọ́n ní kan àti àrówó oṣù òṣìṣẹ́ san.
Ló ń gùn káàkiri. Bóyá ọwọ́ wọn ló sì wà.
Mo tiẹ̀ tún gbọ́ kan tó ní pé àwọn òṣìṣẹ́ míì nípínlẹ̀ Ọ̀ṣun wípé wọ́n lè wà ní level 13, Wọ́n owó level 10 officer náà ń gbà.
Wọ́n máa fi sọ fún wọn.
Wọ́n náà máa ń fira wọn ṣe ẹ̀yẹ pé ṣé owó level tó wà ló ń gbà ni àbí ó kéré sí?
Ló ń gbà ni.
Wọ́n fira wọn ṣe ẹ̀yẹ. Wọ́n tẹ̀ tó sọ pé ńgbà tí ìbò kù ọ̀la náà kan tún gba lẹ́tà promotion, nítorí túmọ̀ sí pé wọ́n ti dá wàhálà lẹ̀ sí ọrùn ẹni tí ó tún bọ̀ ipe nǹkan báyìí tó yẹ kán ṣe Lára kan tẹ́lẹ̀ tún béèrè, wọ́n ní pé wọ́n pe àkíyèsí gómìnà tó ń bọ̀, bóyá káfíń yẹn di ọjọ́ mi.
Gbogbo ohun tó yẹ kán ṣe wọ́n ṣe é.
Wọn ara àwọn èèyàn ti ń pe àkíyèsí nǹkan tí wọ́n fẹ́ kí gómìnà ọmọ oyè tó wọlé lẹ́gbẹ́ òṣèlú PDP, nǹkan tó ń retí pé kó ṣe. Ẹ̀kọ́ náà dẹ̀ ti sọ tẹ́lẹ̀ náà pé òun fẹ́ náwó fún ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ò nílò owó ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ó sì dìgbà
Ó dìgbà tó bá débẹ̀, ó dìgbà tó bá ṣe tó bá ṣèbúra, tó bá búra tán, tó bá jókòó, ìyẹn la ṣe àmọ́ yìí pé bóyá rú àwọn ẹ̀yìn kí náà pé bọ̀bọ̀ tí bí Portable tó ní ìhòòhò kiri kọrin, bóyá òun ló máa gbà pínlẹ̀ Ọ̀ṣun ni, bó sì jẹ́ Davido ni, ẹ̀jẹ̀ àwọn akin ẹgbẹ́ yòókù ni.
Ó sì dìgbà yẹn náà. Tó wá pé ṣé tó ní ìhòòhò káàkiri Davido bóyá jó ládẹ̀ máa jó fún gbogbo ọdún 4.
Ìjọba ká máa jó tòótọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun.
Gómìnà ti sọ pé kò sí ìbànújẹ́ lẹ́yìn.
Kò sí ìbànújẹ́ wo tiẹ̀, kò sẹ́ni tó ní ìbànújẹ́, ṣùgbọ́n bàbá tí wàá fún wa láàyè báyìí lórí ètò Kaftan TV láti lè ṣe Kaftan TV. Iléeṣẹ́ wa wà nílé fún yín ní bíbà. Tẹ́ bá ti tó àkókò tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe àwọn fiestas yín, àwọn oríṣiríṣi, ẹ kàn sí wa, àwa máa wá tẹ àbáyíká owó gani lára lọ́lọ́, kò tiẹ̀ owó wa ò wọ́n, ṣùgbọ́n tẹ́ bá ṣáà ti kàn sí wa lákòókò tó tọ́ àti tó yẹ, kò sí ni lọ́gán báyìí wọn la máa débẹ̀. Ẹ yá tẹ̀síwájú jáde bàbá mi lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú wa yìí pẹ̀lú nǹkan táwọn èèyàn là kalẹ̀ ẹ pé bóyá ìdí tó fi kùnà nìyẹn. Ní àkókò tán wá ti wá ṣe ń sìn, àwọn ọmọ òye yòókù náà tán ṣe aṣojú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan látìgbà tán ti ṣe ìbò, tán ti ka ìbò, tán ti mẹ́ni tó wọlé, fíntífíntín là ń gbóhùn ìkọ̀ọ̀kan nu wọn. Ṣé bó ṣe tún yẹ ó yẹ tó máa tẹ̀síwájú nu ẹgbẹ́ òṣèlú náà, òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun náà lélẹ̀, àti ẹ̀ kò tiẹ̀ sákìtìyàn kankan látọ̀dọ̀ wọn?
Ẹ kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Bí ogun bá ti fẹ́, tó bá ti gbé olórí ogun lọ, torí pé Dáódù balógun ogun òun ni gómìnà fún ara ẹ̀ tó wà nípò. And ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà báwo ti di pé ẹni bá fi ojú àná tó fi wo
Kíní àná ẹbọra bọláṣọ lọ.
Ẹbọra bọláṣọ. So ẹni bá fojú wo Kúdẹ̀tì, ẹbọra bọláṣọ.
Ojú àná wo Kúdẹ̀tì.
Ihun tí wọ́n rò lọ́ṣun, kódà mo rí kinní kan ní ijọ́ kejì àbíjọ́ kẹta tí wọ́n dìbò tán, tí wọ́n kan pósí kan tí wọ́n kọ APC sí lára, tó ń kọrin pé àti gbé APC relé.
Dìbò tán. Àwọn ẹgbẹ́ òṣèlú alátakò yẹn.
lọ́ṣun. Àwọn náà máa ṣe Àti mọ̀ pé àwọn náà àwọn náà máa ṣe níbi tó ká wọn lára dé.
Kì í ṣe aráàlú ló ṣe
À ń sọ̀rọ̀ gómìnà Oyètọ́lá, à ń sọ̀rọ̀ gómìnà tuntun Adeleke, ọmọ Ọ̀ṣun ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ kí ìlọsíwájú bá Ọ̀ṣun ni.
ìlú ìpínlẹ̀.
A lè sọ pé gbogbo ọdún 4 tí ọ̀gbẹ́ni Oyètọ́lá lò pé kò tí ì ṣe nǹkan kan rárá.
Pé kò ṣe nǹkan gidi.
Ẹ̀yin ó change aṣọ, kò jẹ́ kó máa lẹ́yọ kan mọ́ ara ẹni, torí pé nígbà tí gbogbo ọmọ ilé bá jẹ́ aláṣọ kan ṣo, tẹ́nìkan bá wùwà bí, báwo la ṣe dá mọ̀? Ṣáṣẹ máa lọ wo báàjì àyà ẹ̀.
Báyọ̀ fẹ́ mọ̀ pé Adéjọkẹ́ Grammar School ni ó ti wá o, àbí Yọ̀mí High School ni o, la ṣe fẹ́ mọ̀?
àbí báwo Ìgbòlẹ̀ school ni o, báwo la ṣe dá mọ̀? So a lè sọ pé kò ṣe nǹkan kan. Bí ẹnìkan ṣe rò ó, bẹ́ẹ̀ lọ́kọ́ lẹ́nìkan ṣe rò ó. À ń sọ̀rọ̀ state of Ọ̀ṣun, Ọ̀ṣun State, ó ṣe ní láti state of Ọ̀ṣun sí Ọ̀ṣun State. Báwo lọ̀ṣun ṣe máa Báwo lọ̀ṣun ṣe máa yàtọ̀ ní gbogbo Nàìjíríà?
Orúkọ tó ti jẹ́ tẹ́lẹ̀.
Ṣé kó didi country ní Ọ̀ṣun jẹ́ ni? So oríṣiríṣi ló wà ń bẹ̀, ṣùgbọ́n ohun tó máa ṣe àwọn olóṣèlú tó wà ń bẹ̀ àti oríṣiríṣi, pàápàá jùlọ ọmọ ẹgbẹ́ APC, ojú pé ogun ti mú olórí ogun, ó ti fìdí rẹmi. Kí ló kù tán tún máa sọ nísìnyí? Ìmúra ló kù, gẹ́gẹ́ bí ìlanilóye tá a ṣe fáwọn èèyàn ní ọ̀sẹ̀ tó kọjá pé ihun tó fa stagger election, ìbò gómìnà ni wọ́n dì lọ́ṣun, ó tún sì kú ìbò Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ wà ń bẹ̀, Ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ kékeré ìyẹn wà ń bẹ̀, Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ìyẹn àwọn senators, ìyẹn náà wà ń bẹ̀.
Senators.
Ìbò sì kù Torí pé wọ́n lùsẹ̀ ẹyọ kan, ó sì kú aṣojú làbújá, torí pé aṣojú tó bá ní làbújá òun ló máa jọ́jì irú aṣojú tó bá ní làbújá ló máa jọ́jì nǹkan tó máa mú wálé.
tó máa dì.
Èyí tó súnmọ́ wọn tó jẹ́ pé immediate environment wọ́n sì òun ní issue Ọ̀ṣun.
Ọ̀ṣun.
So now wọ́n ti ìyẹn ti kúrò ńbẹ̀, ìbò sì wà, wọn ò gbọ́dọ̀ lọ dákẹ́. Tó bá dákẹ́ bẹ́ẹ̀ yẹn, the same ẹgbẹ́ Ẹgbẹ́ alátakò tó jáwé olúborí mọ́ bá ṣọ́ra, á tún gba lẹ́gbìmọ̀ aṣòfin mọ́ wọn lọ́wọ́.
Tàbí wọ́n kò bá wọn dákẹ́ ni. Á gbàgbọ́ ẹ̀ mọ́ lọ́wọ́.
Tó bá ti gbà mọ́ lọ́wọ́, ó tán nìyẹn. Eégún wọn ò jẹ́ dárin nílùú yẹn mọ́ for the next maybe ọdún 4 àbọ̀dún 8.
Àbọ̀dún 8 míì, bó bá ṣe ṣe sí.
Bó bá ṣe ṣe ni. So n tó ṣe wọ́n tí gbogbo wọn ṣe lọ dákẹ́ nìyẹn. Bàbá dẹ̀ wò wọ́n ràbò, wọ́n tàbò. Olóyè tó láti wò pé òun ń lọ níbi tó dé yìí ń sìn, yóò tẹ̀ sọ kíní kan, mo wo kíní kan, ó ní "I'm ready to go" níbi tó dé yìí.
Bí yóò bá tẹ̀ ready to go ibi tó dé náà, ṣó lágbára tó fẹ́?
Kò lágbára kankan.
Wọ́n ti láwọn 50 lawyers ló máa lọ sílé ẹjọ́. kán lọ pẹjọ́ káwò.
Ẹ láti lọ ṣe kí ni? Ká lọ pẹjọ́ káwò.
Arákùnrin dẹ̀ gbé fáìlì, ó gbé sẹ́gbẹ̀ẹ́, ó ní káwọn lọ́ọ̀yà tó wá gbà lọ́wọ́ òun.
Kò rí bẹ́ẹ̀. Ọ̀dà náà, àga kan ṣo òun ló wà fún gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n ti wá dìbò nìyẹn, ó ti wá, ó ti lọ, kò sẹ́ni tí ò sú. Oyètọ́lá tó ní pé ó ti sú òun, ready láti lọ, ẹbí ò bá ready láti lọ tẹ́lẹ̀ náà ńkọ́, yóò lọ náà ni. Wọ́n ti dìbò, ó ti fìdí rẹmi, ẹgbẹ́ òṣèlú mi òun ló máa wọlé. Ohun tá à ń wò ni pé orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣèjọba lórílẹ̀-èdè Nàìjíríà gan lọ́wọ́lọ́wọ́ tá a wà, ṣé ẹ rò yí pé wọn wà confuse, ọkàn wọn pọ̀, ọkàn wọn pòrúurú, tó dàbí pé wọ́n tiẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe mọ́ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ àti ṣe ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí? Ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, ẹ má ti gbé kúrò bẹ́ẹ̀ o. Ojúkojú nínú òṣèlú ó sì ń tẹ̀síwájú ní yàjóyàjó. Ẹ jẹ́ ká wo nǹkan tó ní fún wa ní agbára. À ń bọ̀. Ó dáa náà, jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí, ká gbà bí wọlé. Kí ni ìdí, ojú wòye wo lẹ́yìn ara lè fi wò pé PDP fakọyọ nínú ìdìbò yìí? Ẹ jẹ́ ká kàn dojúkọ ẹgbẹ́ òṣèlú PDP gangan báyìí. Kí ni ìdí tẹ́ fi rò pé wọ́n fakọyọ nínú ìdìbò tí wọ́n ṣe kọjá? Ẹ lè kàn sí wa lórí nọ́mbà tí wọ́n fi àfihàn ẹ̀ tó ń tàtẹ̀ àfihàn ẹ̀ fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kàn sí wa tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ ẹ fi ohùn ránṣẹ́. Bàbá mi, kí ẹ jẹ́ ká wò lé ẹ lọ, ṣé wọ́n ṣe iṣẹ́ wọn dáadáa òun náà fi wọlé ni, àbí wọ́n, ẹ jẹ́ ká mọ̀rọ̀ pé wọ́n náwó àbí wọ́n náwó kúrò ń bẹ báyìí, àbí bẹ́ẹ̀ báyìí, ẹni tó bá ẹgbẹ́ òṣèlú tó bá gbajúgbajà náà ló ń náwó, òun náà ló ń wọlé. Kí lẹ rò pé wọ́n ṣe lọ́nà tó yàtọ̀ tó fi di pé wọ́n fakọyọ?
Ẹ̀hún tó ṣẹlẹ̀ lọ́rọ̀ ìbò Ọ̀ṣun, ó dàbí mírèkù, ó dàbí kàyéfì, àti pé ńgbà míì bí Ọlọ́run bá dé tó sọ pé òun fẹ́ pàdé ọ̀rẹ́dà, kò sí ohun tẹ́nìkan lè ṣe. Lóòótọ́, àwọn nǹkan bíi méjì mẹ́ta ni mo fojú wò gẹ́gẹ́ bí lámì ìtọ́ ọ̀rọ̀ òṣèlú pé wọ́n ṣe tó jẹ́ kí wọ́n lè gbégbá orókè. Àkọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí pé ẹni tó dípò tó díje tó díje ọmọ òye tó díje, ìyẹn Adémọ́lá Adélékè.
tó díje, ọmọ òye tó
Bá a bá ń sọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun lénìí, ìdílé àti mọ̀lẹ́bí Adélékè ó kúrò ní ìdílé tẹ́nìkan lè fọwọ́ rọ́ sẹ́yìn. Ẹ lè kọ ìtàn Ọ̀ṣun lénìí kórúkọ wọn má lè téńté, torí pé ìdílé wọn ni Isiaka yẹn Ṣẹ̀rùbà wọn olóògbé tó ti kọ́kọ́ gómìnà àkọ́kọ́ níbẹ̀.
Ṣẹ̀rùbà wọn. gómìnà
Ó ṣe dáadáa o, kò ṣe dáadáa o, ẹnìkan ò ní kankan láti sọ against ẹ̀, torí pé wọn tí ì tán gómìnà ò gẹ́gẹ́ bí state àkọ́kọ́ nìyẹn. Báwo ló fẹ́ mọ̀ pé nǹkan dáa?
Báyìí náà
Wọ́n ní tóbi ò bá dánlé ọkọ méjì wò, ó ṣe máa mọ̀ èyí tó dáa. Wọn tí pààrọ̀ gómìnà ńgbà yẹn. So ó ṣe dáadáa o, kò ṣe dáadáa o, kò sẹ́ni tó mọ̀. So àkọ́kọ́, family yẹn kọ́kọ́ ràn lọ́wọ́, ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì tó yàtọ̀ sí Ṣẹ̀rùbà wọn yẹn, Davido, ìyẹn David ọmọ tó ń kọrin yẹn, olórin, ta ni ògbúrú ẹ̀ lágbàáyé? Ta ni ò mọ̀? Olókìkí lágbàáyé, olókìkí Nàìjíríà, olókìkí nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn yẹn lè wò pé yẹ bọ́dá Davido ló ń díje.
Wọ́n lè lọ ń jó kiri náà.
Wọ́n lè jọ ń jó káàkiri.
Wọ́n lè tún sọ fún wa báyìí káàkiri.
Wọ́n lè jọ ń sọ fún wa pé eléyìí ni.
Ọ̀pọ̀ unity kan ní.
Ẹ wo iye followers tó ní, ẹ wo iye èèyàn tó ń tẹ̀lé nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So ọ̀rọ̀ family, ọ̀nà tó gbà help wọn nìyẹn. Then ní the same family yẹn náà, ká má gbàgbé pé lọ́dún 8 sẹ́yìn, ọ̀gbẹ́ni Oyètọ́lá tó ń ṣe gómìnà ńsìn àti Adeleke iná jọ díje kí òyìnbó inconclusive kó tó wáyé Lọ́dún 4 sẹ́yìn.
ọdún 4 sẹ́yìn ni.
Gbogbo nǹkan tí kí tó di pé inconclusive ń wáyé, ó wáyé yẹn gbà yẹn, ọ̀gbẹ́ni Adeleke ló dàbí ẹni tó ń ṣíwájú pẹ̀lú maybe 300 and kìíní kan ọdún ìbò àti nǹkan kan ló ń ṣíwájú. Wọ́n wá declare ibì kan inconclusive, ìyẹn Ọ̀ṣun. Ó di pé wọ́n ń sáré káàkiri nǹkan kan pé kí làwọn fẹ́ ṣe ní Ifẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sáré káàkiri. Nígbà tó máa dìbò yẹn, oríṣiríṣi ìròyìn ló wáyé, àti òótọ́ àti kì í ṣòótọ́. Wọ́n ní fagagbága wà, wọ́n ní wọ́n intimidate àwọn èèyàn, àwọn èèyàn tó jẹ́ tiẹ̀ wọ́n jẹ́ kó dìbò. Ó dùn ún gbà yẹn. Wọ́n tún foríṣiríṣi ẹ̀sùn kan, wọ́n ní kò kàwé tó gan, pé tán bá tẹ̀ gbé fún gan, kíní kan kíní kan.
ní dání pé Ọ̀tọ̀ ni tó filẹ̀, ọ̀tọ̀ ni.
Àwọn aráàlú gbígbà pé gbígbà tó yẹ pé wọ́n rẹ jẹ làwọn aráàlú rí ń gbà yẹn. So èyí tó níyì nígbà yẹn, gbogbo àwọn Ibi táwọn èèyàn ti ń sọ̀rọ̀, òun náà tura láti lọ tún bẹ́ẹ̀ ṣe. Bóyá láàrin ọdún 4 yẹn, bóyá ó sáré lọ kàwé sí ó gbàwé ẹ̀rí sí Nígbà tí ṣe pé ní Nàìjíríà tó fẹ́ kàwé, ó yanrantí.
Ó ti kàwé, ó ti gba pálí ẹ̀ dání. Ó yanrantí.
Ká ní Nàìjíríà ní, bóyá láàrin ọdún 4 yẹn, kò ní tí ì parí yunifásitì, á sì wà ní school. Ọlọ́run fún lóore ọ̀fẹ́, ó kàwé sí, so ó ti ní nǹkan tí ó fẹ́ lọ́wọ́. Ó wá jáde sìn, àwọn àlọ́ wa wò pé, ah, ẹ jẹ́ ká dìbò fọ́gbẹ́ni, ọ̀gbẹ́ni ṣe dáadáa. Ẹ bá jẹ́ tó wá wo slogan ẹ̀, ó yàtọ̀. Àwọn kan ní ìlérí Olúwa, àwọn kan ní mọ́lẹ̀ dé.
Ìmọ́lẹ̀ dé.
Bóyá ìmọ́lẹ̀ dé yẹn, ó tètè nítumọ̀ sáwọn yẹn pé ìmọ́lẹ̀ Ìmọ́lẹ̀ dé.
Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà.
Kí làwọn jàǹfààní lọ́dún 8 àkọ́kọ́ Ràúfù Arẹ́gbẹ́ṣọlá? Wọ́n gbé yẹ̀wò.
Wọ́n gbé yẹ̀wò.
Ọdún 4 eléyìí náà, kí làwọn Kí láǹfààní?
Kí láǹfààní?
Ṣé àwọn ò tún ní dọ́bò míì wò ná? Bóyá yẹn àkọ́kọ́, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn, káwá wo ẹgbẹ́ òṣèlú táwọn méjì ti jáde, gbogbo wọn náà náwó. Tá bá ń sọ̀rọ̀ owó, ó yẹ kí gómìnà tó wà nípò, ó yẹ kó rí owó ná ju ẹni tí ò sí nípò lọ. Ṣùgbọ́n káwọ́ pé àwọn yẹn lówó, ká tẹ̀gbà pé àwọn kan sọ pé 15,000 ni wọ́n ná, wọ́n ní 20,000, wọ́n ní gómìnà ná 10,000, wọ́n ní kinní kan kinní kan, àkọ́kọ́ gbà bẹ́ẹ̀. Bọ̀ bó tilẹ̀ wù kó rí, ṣé kò ń ṣe pé ẹgbẹ́ yẹn ló sú àwọn èèyàn? Bọ́ náà yẹn bá wo nǹkan tó bá ń lọ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ni látòkè, iye kan ni ẹgbẹ́ tó wà ń pò báyìí ni wọ́n bá epo nígbà tán ní lọ́dún 7. Ìhun tó sọ fún wa ni pé ká fọ̀rọ̀ epo lẹ̀, ká fáwọn lágíríkì, pé through agriculture àwọn á develop lu oúnjẹ ọ̀hún sì gàrí ti wá wọ́n sì bí ẹni tó yẹ pé ìgbà tá à ń kó gàrí wọlé látòkè òkun, ṣé dọ́là la fi ń ra gàrí náà ni?
Gbogbo katakata tán fi ń wọn oko Gàrí, èyí tán fi ń bẹ pákí, èyí tán fi ń yan pákí, èyí tán fi ń fún Epo náà máa fi ṣe.
Tán fi ń wọn oko. Pákí. Gbogbo ẹ̀ ti wọ́n. Gbogbo ẹ̀ ti wọ́n. Ní wọ́n máa fi epo dẹ̀ tí wọ́n, epo gbogbo ẹ̀ wà.
Epo dẹ̀ tí wọ́n.
Bóyá àwọn èèyàn ti wá wò pé ibi táwọn bá dé yìí, àwọn ti sin ẹgbẹ́ kan fún bíi ọdún 8 sẹ́yìn, ẹgbẹ́ yóò bá fẹ́ gbà wọ́n lókè, ṣé káwọn kúkú yẹ̀ kúrò, káwọn yẹ̀ bá díẹ̀, káwọn dìbò fẹ́ gbẹ́ mi? Ìyẹn lè jẹ́ bí ọ̀nà kejì tí ó jẹ́ kí gómìnà fìdí rẹmi. Tá bá wo ìtakùrọ̀sọ ìfọ̀rọ̀wánilẹ́nuwò táwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan ṣe, ìlú Ọ̀ṣun náà ti ṣe, wọ́n ṣe ní gbọ̀ngàn ńlá, wọ́n kó gbogbo àwọn olùdíje síbẹ̀. Nípa ìbéèrè à ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara ẹni, ó lè jẹ́ ní ọ̀rọ̀ tí gómìnà ń sọ ni wọ́n wò pé ọ̀gbẹ́ni Kò nà tán fún wa, ẹ jẹ́ ká pàdé ọ̀rẹ́ dà, ká dìbò fẹ́ lómi.
Wọ́n ti rí pé ọ̀gbẹ́ni yóò nà tán fún wa.
Àwọn nǹkan tí mo rí lọ́tún lósì tó dàbí pé ó jẹ́ kí wọ́n fi ìdí rẹmi nìyẹn. Then ká wá wo ìjà àtàwuyewuye tó wà nù ẹgbẹ́ APC lọ́ṣun.
Àwọn méjèèjì náà wuyewuye.
Tìkan jù kan lọ. Ìdí tìkan fi jù kan lọ ni pé awuyewuye tí ẹni tó díje ní ẹgbẹ́ òṣèlú PDP ní, ìyẹn tó ń fà pẹ̀lú ọ̀gbẹ́ni Babayẹmí tí wọ́n jọ ń fa wàhálà, wọ́n nílé ẹjọ́ tí ìṣẹ́jọ́ ní bóyá bíi ijọ́ 3 sẹ́yìn.
Wọ́n gbé fún Adeleke
Adeleke ní tí wọ́n tètè parí àwọn náà ní. Bọ́tá bá wo ti APC, ó pọ̀.
Iṣu atayanyan.
Iṣu atayanyan.
Ó fọ́n ká.
Gómìnà tó wà ń bẹ̀ àti gómìnà àná, ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ìjà wà, kò jọ yé wọn, ìyẹn wà ń bẹ̀.
Àtàkójú.
Iṣu Yusuf Lásùn.
Ìyẹn náà wà ń bẹ̀.
Ìyẹn wà ń bẹ̀.
Adéòtí.
Adéòtí, ìyẹn náà wà ń bẹ̀. Kátàgbà pé Adéòtí àti Arẹ́gbẹ́, inú mọ́tò kan náà làwọn náà wà, wọ́n jọ oko kan náà ni wọ́n jọ ń But tí Lásùn náà wà ń bẹ̀, inú ẹgbẹ́ kan náà ni gbogbo wọn ti jáde.
Wọ́n jọ ń roko síbì kan náà.
Gbogbo wọn náà dẹ̀ strong níbi tí wọ́n wà.
Wọ́n dì
Bàbá wo Lásùn, gbogbo bò tó ní 2007 lọ bọ̀ ara ẹni ẹlòmíì tẹ́lẹ̀.
Ẹ tá bá pàbọ̀ gbogbo ọ̀pọ̀ náà, kò tí ì ná ẹni tó wọlé.
kò tí ì ná náà Ṣùgbọ́n torí pé ìwọ̀nba pé àwọn Lásùn kankan ń jáde, wọ́n ń sọ̀rọ̀, àwọn ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá náà jáde, gbogbo wọn sọ̀rọ̀, àwọn ẹ̀ lè wá wọ̀rọ̀ ẹ pé kákúkú fún ẹgbẹ́ wọn lè jàre, àwọn èèyàn yóò nìkan ṣe.
Ẹni ṣe wá tẹ̀rọ ọ̀rọ̀ tó ń sọ yẹn gan, ó jẹ́ nǹkan tí ó jẹ́ kọ́kàn mi kó pòrúurú nígbà tí mo gbọ́ àwọn nǹkan táwọn ènìyàn ń sọ. Ó túmọ̀ sí pé àwọn olóṣèlú àwọn lójútì.
Àtọ̀ wọn lójú tì rárá.
Wọ́n ó rẹ̀ pé wọ́n sin wọ́n lọ wọ́n díje dupò fún ara wọn ni àti fún agbára, fún ìdílé wọn.
Ìjọ tó ń pín tìjú wọn sí
Kò rẹ̀ pé tó fi ń dìbò nìyẹn. Gbogbo nǹkan tẹ́ ẹ bò níbo, tẹ́ ẹ sọ níbò kẹlẹ́ láàrin ara yín.
Ẹ wá di tẹ́ ń pariwo ẹ̀ síta.
Ẹ wá ń pariwo síta. Bó bá yẹ nígbà tó bá yẹ pé ìlú tí òfin wà ní, ó yẹ kí wọ́n sùn wọn. Ó yẹ kí Adeleke gan kó gbé wọn lọ ilé ẹjọ́, pé aráàlú gan yẹ kó pè wọ́n lẹ́jọ́, àwọn àjìjàgbara, àwọn woman rights act, gbogbo ó yẹ kó gbé wọn lẹ́jọ́ pé ẹ lè ṣerú nǹkan tó tó báyìí. Ó ń jalè, ó lè ná jà wọ́n. Ó dà pé wọ́n tẹ̀ pààyàn ní kí wọ́n jòlè lọ. Ẹ rí i pé kínní tòótọ́ ẹ ti pàdánù ẹ̀ wọlé, ẹ dẹ̀ jí gbogbo ẹ̀ gbé. Ẹ̀yẹ́ mọ̀ rí àǹfààní tó ọ̀pọ̀lọpọ̀ ti sọnù nípa láàrin ọdún 4 yẹn.
Àìmọye ẹ̀mí tó ti bọ́.
Ẹ̀mí tó ti bọ́.
Tó ti bọ́.
Ó yẹ kí wọ́n gbogbo wọn wọn lẹ́nu ọ̀rọ̀.
Ẹsẹ̀ wá bẹ̀rẹ̀ sí sọ pé Ẹnìkan ló wọlé ńgbà kan.
Àwọn là ń ṣe nǹkan báyìí.
Àwọn làwọn ṣe báyìí tí ó yẹ kó kó máa Ìdí tó ṣe bẹ́ẹ̀ ni pé òfin, mo sọ pé gbogbo ìgbà ni mo máa ń sọ lórí ètò yìí pé òfin wa ń ṣàárẹ̀.
Wọ́n lẹ́nu ọ̀rọ̀, wọ́n lójútì.
Àwọn kankan wà Ìlú Nàìjíríà láti rí tí ó ti di pé èèyàn á hùwà bàjẹ́, ìwà bàtàbàtà tí ò dáa, á dẹ̀ máa rìn, á máa yàn fọ́nda. Ebi á wá pa ẹnìkan, á wá lọ jí ẹ̀fọ́.
Wọ́n wá tì mọ́lé.
Wọ́n wá tì mọ́lé. Ẹni tẹ́bi ń pa, tó bá rówó jẹun ni, ṣé yóò lọ jẹ́ ẹ̀fọ́, yóò lọ jẹ́ díẹ̀? Ibi tí òfin wa ti ń ṣàìsàn nìyẹn. Ẹnikẹ́ni tó jáde, òun la sọ ní ọ̀sẹ̀ tó kọjá lórí ètò yìí pé à ń sọ̀rọ̀ stagger election. Ẹnìkan wà nípò ní state kan tó dáa ń sọ yẹ, jẹ́ ká padà síbẹ̀. Ibẹ̀ ni ajagunfẹ̀yìntì Ọlágúnsóyè Oyinlọ́lá tó ti lo ọdún 7 àtààbọ̀.
Àbọ̀.
Bàbá dẹ̀ gbowó oṣù.
Kò yẹ kó owó tó gbọ́ yẹ kó dá padà.
Ó wá gbowó oṣù tán nìyẹn, wọ́n wá ní kò wọlé. Ẹni ẹ̀dẹ̀ sì ń rìn lù ú, ẹ̀dẹ̀ fún lówó oṣù.
Ẹ tún pè ní former.
Ẹ tún pè ní former.
Former fọ́ kankan.
bo yẹ kó gbà gẹ́gẹ́ bí gómìnà àná, ó tún gbà á. Ìyẹn náà wà lẹ́kìtì, ó wà káàkiri káàkiri. Àti ìṣetán ta fẹ́ ṣèlú, ta fẹ́ ṣetán àti ṣèlú, ó yẹ kó fi wá láwọn àtúnṣe kan, kó fàyè lẹ̀ fún kinní ẹ̀ pé òkè tó bá ti rí báyìí o, gbogbo ohun tó o bá ti ṣe, bí declaration of asset wà, wàá sọ nǹkan tó kó déjọba, wọ́n á dé, wọ́n á wá value nǹkan tó ní yẹn. Òun ni bí àwọn ọ̀nà àbáyọ tá à ń sọ ní ọ̀sẹ̀ tó kọjá, táwọn èèyàn ń pè pé ṣó ṣeé ṣe ṣáwọn olóṣèlú ọjọ́ kan la máa débẹ̀ díẹ̀díẹ̀ ni. Kán pè wọ́n pé òkè, kí ló nígbà tó déjọba? Tó bá ti kó nǹkan yẹn jọ, níjọ́ tó wá kúrò yẹn, wọ́n á wá yọ nǹkan tó ní yẹn kúrò, nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, nǹkan tó kù yẹn, kán tà á, owó aráàlú ni.
Pàápàá jùlọ tó yẹ pé ọ̀nà èrú ló fi débẹ̀.
Ló fi débẹ̀. Gbogbo àwọn tó wá sọ pé àwọn làwọn ṣe kínní yìí, ó yẹ kán tì wọ́n mọ́lé ni.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin lẹ jíbò nígbà báyìí báyìí, lẹ ṣe báyìí.
Ẹ̀yin lẹ dàbòrú báyìí.
Àìmọye Emotionally àwọn kan kú nígbà yẹn, physically oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀.
Ẹ sọ báyìí.
Tó àwọn nǹkan yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ bọ̀, torí pé bí nǹkan ṣe rí pé wàá sọ ń lù, tó bá kàn ti sọ ibi tó lọ nìyẹn. Tó bá rẹ́ nìkan tó sọ̀rọ̀ lórí rédíò àbó sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, wọ́n á bẹ̀ sí wà káàkiri.
Wọ́n máa wá kiri.
Wọ́n á lọ gbé, wọ́n lè gbé, wọ́n á ní kí wọ́n lọ mú wá, kán lọ béèlì ẹ̀. Ọjọ́ kan náà wòṣù náà shut down Twitter, wọ́n níbi tí a ti ń sọ̀rọ̀ nìyẹn, kán má gbúrò wa mọ́.
Kó má gbúrò àmọ́ ìkan tí ẹ̀wà tó pé mo ti ẹ̀rí kan, mo ní bóyá ó tiẹ̀ kí n sọ ẹni tó wà látìmọ́lé ẹ̀yìn tí Kùjé tó ṣẹlẹ̀ ní ìtò kọjá ní kinní, mo wá ń ka àwọn nǹkan tí Abba Kyari ń sọ pé ẹ ṣe lòún sá káàkiri bí ehoro nígbà tí wọ́n dé. Mo wá wò pé ẹni tó wà lẹ́wọ̀n, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ láti máa tún lọ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tó ti wá ń sọ̀rọ̀ kíá, ṣebí náà ẹ̀wọ̀n náà ló wà.
Ṣó yẹ kí ọ̀rọ̀ tó ń sọ gan, ṣó yẹ kó máa bọ́ ta?
Ó náà wọ́n sọ ṣé bí wọ́n sọ pé ẹ̀wọ̀n olówó náà wà.
Nígbà tó yẹ pé akọ̀wé àgbà ẹgbẹ́ APC ń sìn, olóyè Omiṣore, wọ́n ti fìgbà kan wà ní Díje tí wọ́n sì
ẹ̀wọ̀n tó tún díje dupò. Nígbà ọ̀rọ̀ wọn yé mi, ọ̀rọ̀ wọn yé mi, ọ̀rọ̀ yé mi. Ẹ̀yin aláàlẹ́ ṣe gbọ́, ẹ má jà sọ̀rọ̀ jù lẹ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ jọ́ mi ni. Ẹ jẹ́ kẹ́lẹ́ lágbára kalọ̀ wọ̀ nǹkan tó ní fún wa, nítorí pé ẹni tó wà lẹ́wọ̀n gan ó ń dún, tó bá tún jáde máa tún kólù kó bẹ̀ǹbẹ́ lọ ṣe pé bàbá ránkà dédé, ẹ káàbọ̀ látọ̀gbé ẹ̀wọ̀n tẹ́ ẹ ti dé, iṣẹ́ ribiribi tẹ́ ẹ ṣe, ẹ máa tẹ̀síwájú. Ẹ jẹ́ káwọn nǹkan tó ní fún wa ní agbára ojúkojú ṣì ń tẹ̀síwájú. Tó wọ́n ní kí la fẹ́ fojú sùn, kí nìkan tá à ń retí látọ̀dọ̀ ẹni tí ọmọ òye ètò wọlé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ni nǹkan tá à ń fojú sùn láti bẹ̀ látọ̀dọ̀ ẹ̀ báyìí gẹ́gẹ́ bí gómìnà tuntun?
Ọ̀rọ̀ àwa èèyàn ọmọ Nàìjíríà, ó dàbí ọmọ Nàìjíríà generally ni o, kò í ṣe pé ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan, gbogbo wa ló kàn. Ibi tá àti ìdè ìṣe la máa ń lérí pé tá a bá ti débẹ̀, nǹkan tá a máa ṣe leléyìí. Bó ti wá padà rí pé ọ̀rọ̀ Nàìjíríà ó dàbí ìyàwó opó, ìyàwó opó ló ṣòro fẹ́. Tí o bá tọ́jú ìyàwó opó jù, á ní ah, olórí burúkú lọkọ òun yẹn o, ìgbà tó wà láyé ó ti burú jù, kò tẹ̀lé.
Òkú ayé ni.
Òkú ayé ni.
Ọjà tó wá kú, tó wá kú tó kú ẹ̀ lọ́nà
àtúntò kú ẹ̀ lọ́nà ọ̀run, ah, kò lè tọ́jú òun, ìyá ló fi ń jẹun. Tó bá wá tọ́jú àwọn pé ṣẹ́jọ́ ẹ̀ wá ni, tí ìbá ìpọ́kọ̀ òun tó kú ni, òun á wá dọ́dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ń fìyà jẹun báyìí, ọkọ òun ń fìyà jẹun, bẹ́ẹ̀ dẹ̀ ń fìyà jẹ ni. Òun lọ̀rọ̀ Nàìjíríà generally, òun náà dẹ̀ lọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n dẹ̀ ní tóbìnrin ò bá dánlé ọkọ méjì wò, kò lè mọ̀ yìí tí ó dáa. Yàtọ̀ sí ìpínlẹ̀ Èkó tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ tó yẹ pé pátì kan ṣo náà ló ń rú, bó dẹ̀ yẹ kórúkọ ẹgbẹ́ yẹn ń yí padà láti 99 tá a ti dé, wọn tí ì dán mi wò kán mọ̀. So torí pé wọn dán mi wò yẹn, àti lè sọ pé ẹgbẹ́ tó wà ń bẹ̀ kò dáa, ṣùgbọ́n ẹgbẹ́ tó ti dé nípínlẹ̀ Ọ̀ṣun sìn, ìmọ́lẹ̀ ti dé.
Ìmọ́lẹ̀.
Ìyẹn ni pé nǹkan tó ń sọ nípa inú òkùnkùn làwọn wà tẹ́lẹ̀, ìmọ́lẹ̀ ti wá dé báyìí sìn. Náà kí wàá làfojúsùn àwọn èèyàn, wọ́n ti lérí. Ìbéèrè tó yẹ ká máa béra wa ni pé Ọ̀ṣun gangan fúnra ẹ̀, kí lọ̀ṣun tó èló nípínlẹ̀ Ọ̀ṣun ní lọ́wọ́? Ẹni sọ pé tóun ń bọ̀ ìjọba yìí sìn, òun ò nílò owó aráàlú, Òun bọ̀ wá ṣèlú ni, kọ́lọ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín.
Torí pé gbogbo olóṣèlú náà ló máa sọ pé báwọn ṣe ń bọ̀ yìí.
A ti sọ àtọ́pá mi.
Pé so kọ́lọ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀.
Kọ́lọ́run fún ṣe.
Torí pé ìpínlẹ̀ Ọ̀ṣun fúnra ẹ̀, wọn ò fi taratara ní àlùmọ́nì tó ń mówó wá rẹpẹtẹ. Èyí tó dẹ̀ ní, wọn ò fojú sí. Wọ́n ní sáìdì àwọn Èjìgbò nǹkan kan pé wọ́n ní góòlù wà nílẹ̀, pé góòdì wà.
Àti Iléṣà.
Nìkan Iléṣà nǹkan kan. Ṣé góòdì yẹn, ṣé wọ́n ń wà?
Ìjọba àpapọ̀ ló ní.
Ṣé kán bá ìjọba àpapọ̀ pé ó wà, kán pè wọ́n náà pé ok, ìjọba àpapọ̀ á ní nǹkan báyìí o, ìjọba àpapọ̀ náà mọ̀ pé ó wà.
Ìjọba mọ̀ pé
Kó má jẹ́ pé lọ́rùn epo yìí nìkan ló máa wà, kí ìpínlẹ̀ dẹ̀ má jẹ́ pé tóṣù bá ti parí, àá lọ sí Àbújá, àá lọ gbábọ́dá ní ẹ fún wa lówó wa o, àá dé, àá wá sanwó òṣìṣẹ́, àjókòó. Ọdún 24 tá a ti wà ní democracy lélẹ́yìí tí a ti ń ṣe àti stretch tó yẹ pé kò já.
Kò já.
Ó yẹ ká ti máa ráwọn ohun àrítọ́ka Nípínlẹ̀ kọ̀ọ̀kan.
sí ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Lẹ́kọ̀ọ́ ń sìn, à ń rí dáadáa, ṣùgbọ́n a lè sọ àwọn ìpínlẹ̀ tó kù nílẹ̀ Yorùbá, ká má ti lọ sí ilẹ̀ Haúsá, ká má ti lọ sókè Ọya, káwọn àwọn ìpínlẹ̀ tó kù. Ògùn ó kàn ń gbìyànjú ni, kò tí ì débì kankan.
Kò débì kankan.
Ó wà ń bẹ̀, omi fẹ́ lè gbá àwọn èèyàn lọ.
Ẹ tiẹ̀ gba Ògùn yẹn, ṣé títì lẹ́fẹ̀ẹ́ sọ pọ́n ní
Kí la fẹ́ sọ ni? Ilé ìwé láti ti ní ti ń fi àwọn títí jókòó lẹ́lẹ̀ yìí náà tí wọ́n ní kò rí bẹ́ẹ̀.
Tán ní ò rí bẹ́ẹ̀, tó yẹ pé àwa la rí tá a Kì í ṣòròyìn.
Àwa la rí báyìí, tá a rí. Nìkan ló sọ Kì í ṣòròyìn ẹlẹ́jẹ̀.
Kì í àwa gan lóníròyìn. Àwa gan lóníròyìn.
Wọ́n sọ fún wa pé kò rí bẹ́ẹ̀. Àwọn iléèwé tèmi lọ, ọmọ fi jókòó sílẹ̀ ẹlẹ́kọ̀ọ́ dánwò. Báwo la ṣe expect ọmọ yẹn kó ṣe orí kó kọ́ máàkì gidi?
Á kú paasi.
Ọ̀ṣun náà ó wà bẹ́ẹ̀ náà, àwọn Èkìtì, Oǹdó náà ó wà bẹ́ẹ̀. Ẹnìkan wá sórí ètò yìí náà tó sọ pé ọdún 14 àwọn kan wà ládùúgbò kan, wọn ò tí ì rí náà rí.
Àwọn rí náà rí.
Pé tó bá tẹ̀ dàgbà náà, ọmọ máa ké ní pé Yóò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
àwọn Ìlàjẹ, àwọn Ìlàjẹ Ìkọ́tẹ̀sọ́dọ̀ pé omi ti gbèlú kan lọ.
Gbèlú kan lọ pé wọ́n ti Ìlú yìí, ìlú wa ni.
Ìlàjẹ ráúráú wọn sí bẹ̀ mọ́. Adé níjọba, àwọn náà ṣèjọba.
Orílẹ̀-èdè wa ni. Ní bí ọ̀sẹ̀ tó kọjá, mo lọ sí airport, mo rí báwọn èèyàn ṣe ń travel, báwọn èèyàn ṣe ń kúrò ńlùú. Bí ìlú bá dá, wọn ní kúrò o. So ẹni tó ń bọ̀ ń sìn, àfojúsùn wa ni pé bí aṣọ kan ò bá darúgbó, èèyàn kì í pààrọ̀ ẹ̀. Àwa tá a máa ń ṣe theory, tí theory kan ò bá ti expire, a kì í ní new theory. Theory tuntun ti dé, aṣọ tuntun ti dé, ìmọ́lẹ̀ ti dé láti wá borí òkùnkùn. Dídé tí gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀ yẹn dé ń bọ̀ sí yẹn, ọ̀gbẹ́ni Adémọ́lá Adélékè, kán wá ṣe nǹkan àrà ọ̀tọ̀. Bọ́lá ń bá fún wa lórí ọ̀fẹ́, bọ́n ṣe ń gbọ́ wa lórí bó ṣe ń wò wá yìí, àṣetán àti fi kùlùkù pẹ̀lú wọn kí lè fẹ́ ṣe. Ẹja máa bá yín sọ fún aráàlú. Kì í ṣe owó rẹpẹtẹ kan náà fẹ́ san. Àti bá yín sọ fún aráàlú pé nǹkan báyìí, nǹkan báyìí ni àwọn tẹ́ wá sọ, tẹ́ ti ṣèlérí yìí, tí wọ́n ti ṣèlérí yìí, kán jẹ́ kí ó wá sí ìmúṣẹ. Èyí tó bá kù díẹ̀ káàtó tí wọ́n lè ṣe, kán jẹ́ káràlú mọ̀. Wọ́n ní àìfẹ̀sọ̀kébòsí.
Ní ìjẹ́ ká máa mọ ọjọ́ ẹjọ́.
Bẹ́ẹ̀ ni. Nǹkan báyìí báyìí nígbà tí mo dé, omi pọ̀jọ́ kà lọ, iye báyìí mo rò pé màá bá tẹ́lẹ̀ mí ìdẹ̀ bá báyìí yẹn o, nǹkan báyìí ni màá lè ṣe o.
Ẹ jẹ́ ká sọ kínní kó fọkàn sí ọ̀rọ̀, kó mọ́kàn kúrò lórí ọ̀rọ̀ pé òun fẹ́ bá owó.
A mọ̀ pé kò lè bówó. Ṣebí wọ́n pawó tán bá dé, àwọn náà pawó tán bá dé.
Ẹ kí mo fẹ́ pàkíyèsí wá sí nǹkan mi tó ní pé ìpínlẹ̀ Èkó, àmọ̀ pé owó orí ni wọ́n ń lò láti fi ṣe nǹkan tí wọ́n ń ṣe jù ní ìpínlẹ̀ Èkó.
Wọ́n ń lò.
Ìbàjẹ́ ti èèyàn ni, ìbàjẹ́ ti kọ́ńpìnì ní, gbogbo ẹ̀ náà ṣáà ń lò. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn lè sọ pé tán ń lò nípínlẹ̀ Èkó, gbogbo ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeé ṣe kí ìpínlẹ̀ Èkó bó ṣe ń rówó orí gbà dáadáa ní kí Rivers rí gbà dáadáa, àwọn tó wà létí omi kan rí gbà dáadáa,
Oǹdó náà sì rí gbà tó náà rówó tó gbà.
Kan lè rí ẹni tí owó orí lèmi tiẹ̀ ń sọ Tax, wọ́n lè rí gbà dáadáa.
Ọkọ̀ owó orí.
Ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ yòókù, ṣé wọn ò ní nǹkan kan tí wọ́n lè ronú sí? Ara nǹkan àfojúsùn tá à ń retí látọ̀dọ̀ gómìnà tuntun òun lélẹ́yìí, nítorí pé ó ní dual citizen ni àbí kí náà pè wọ́n lọ́mọ òkè òkun ni.
Ọmọ nílùú méjì ni.
Ọmọ nílùú mẹ́ta. Ìyá ẹ̀rí àpá ní east ló ti wá.
East ló ti wá.
Kò tí àti pé ń Biafra, east ló ti wá, ìlà oòrùn ó dé ìbà bẹ́ẹ̀, ìwọ̀ oòrùn, òun gangan òkè òkun.
Ìwọ̀ oòrùn. Òkun.
Ó ti di mẹ́ta. Gbogbo okun àti agbára tó bá ní láti fi rí i pé òun rí pé ìdàgbàsókè ohun tó máa pèsè iṣẹ́ tí kìí pọ́n kàn máa gba àwọn èèyàn síṣẹ́, máa fún wọn ₦10,000, wọn ní pọ̀n create iṣẹ́. Iṣẹ́ wọn náà create?
Wọ́n á ní káwọn máa gbá títì.
Tó máa gbá títì.
Àwọn máa gba Ṣé 10,000 ni wọ́n fi sanwó
Ṣé kọ́ create iṣẹ́ nìyẹn? Lọ́ba san ìyẹn bẹ́ẹ̀, kó rí i pé wọ́n gbá bó ṣe máa rí i pé wọ́n ìdàgbàsókè, ìdáṣẹ́sílẹ̀ oríṣiríṣi ó wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ètò ẹ̀kọ́ àti tó wá dàbí pé ó dùn mọ́, máa dùn mọ́ mi inú jù.
Ètò ẹ̀kọ́.
Ó dà pé lára kùnà tí gómìnà tó lọ tó ṣe àwọn díẹ̀ tó kù díẹ̀ káàtó, ó ní pé bóyá ní pé ó ránró pé ó ṣe báyìí fún mi, àfi bẹ́ẹ̀ ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn, àràǹfààní láti ní gbogbo ìgbésẹ̀ tá à ń gbé láti rí wọn bá sọ̀rọ̀, ààyè wọn fàyè lẹ̀ fún wa, wọn ò bá wa sọ̀rọ̀, ẹ̀sọ́ ẹ̀yẹ à lè sọ. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ń sọ ó ní pé lágbájá ṣe kinní kan, ó gé dànù, tó ń ṣe kinní kan, ó gé dànù, tó fi ká àwọn Lọ́balọ́ba, ó yẹ pé nínú ọdún yìí nìkan àpọ́nrẹ́ gbé gbèsè yìí pé àwọn mú àwọn lọ́balọ́ba mọ́ kinní kan.
Wọ́n ti nílò bò wọ́n gbà yẹn.
Wọ́n ti ń rò pé wọ́n ti rí fìrífìrí pé ó dàbí pé kò ní ṣe lóore, ṣùgbọ́n àwọn yẹn náà yà wọ́n pé ìwọ ó ti wà lórí ọwọ́ ẹ̀, wọ́n náà gbà. Ohun tí a fẹ́ gba gómìnà tuntun ní ìyànjú fún ni pé kó o máa rò pé àwọn agbègbè kan ò dìbò fóun. Wọ́n ní pé agbègbè 17 local government ló ń gbé ló ń ti wọlé.
Wọ́n máa rò pé 13 tó kù, 13 tó kù yẹn pé kò rí bò ń bẹ́ẹ̀.
Ó rí bò ń bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n báwo pé ẹ̀yin máa fún kí ló gbogbo yóò dìbò fún mi kí n wọlé lọ́dọ̀ yín, kó má rò bẹ́ẹ̀.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni, kì í ṣe gómìnà, kì í ṣe gómìnà.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni kó ríra ẹ̀, kó má rẹ̀ bí gómìnà ẹgbẹ́ òṣèlú, kó yọ rẹ̀ káà ní pé kó ní òun bá ẹgbẹ́ òṣèlú òun ṣe mọ́.
Yóò bá wọn ṣe.
Ó máa bá wọn ṣe, ṣùgbọ́n kó rí rẹ̀ pé gbogbo ẹgbẹ́ òṣèlú yòókù òun ló kó papọ̀. Kó dẹ̀ má dúró di oṣù 6 lẹ́yìn tí wọ́n bá búra fún tán, kó tó lẹ́yìn oṣù 6 ká má ti rí àwọn cabinet wọn bá ṣiṣẹ́, kó sì wọ́n announce pé kọmíṣánná tó fẹ́ abẹ̀rẹ̀ bá ṣe náà ti gbé kalẹ̀ nígbà ó ti wà ńlẹ̀, ó dáa náà, Ọlọ́run fún wọn ṣe.
list ó ti wà
Wọ́n gbọ́dọ̀ má tún wá rò ó pé ẹ ṣèbí òun ti bọ́ sórí ẹ̀ náà nìyẹn, àwọn agbègbè mi nìkan onímọ̀. Kó rántí pé àti Central àti East àti West ní senatorial district wọn ní àpapọ̀ ìkọ̀ọ̀kan náà ni wọ́n wá jọmọ ẹgbẹ́ o, wọ́n ń ṣọmọ ẹgbẹ́ o, ẹ jọ ṣiṣẹ́ papọ̀. Àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń retí ìdàgbàsókè, ohun amáyédẹrùn, ètò ààbò. Ẹ má sọ pé ẹni tó ṣe ń gbà kan kò tẹ́ lọ́rùn. Àmọ̀tẹ́kùn, oyè tó wà lára nǹkan tó gbé Àmọ̀tẹ́kùn lárugẹ, kó má ní ìbọ̀rìṣà ni òun ò ní ṣàmọ̀tẹ́kùn. Kó rí i pé àwọn aráàlú nífẹ̀ẹ́ sí nígbà tó ń ṣe, wọ́n gbárùkù tí kó náà gbárùkù tí Àmọ̀tẹ́kùn, kó má rí pé gbà tó bá dé báyìí ni pé àwọn APC náà ṣàmọ̀tẹ́kùn, PDP ló ń wà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, aṣojú àwọn kíná pé Western ìwọ̀ oòrùn, Tí wọ́n máa ṣe governors forum sìn, wọ́n ní sọ pé PDP ni ẹ́.
Ìwọ̀ oòrùn. Bẹ́ẹ̀ni, Wọ́n fẹ́ gbẹ́ ṣe.
Wọ́n fẹ́ gbẹ́ ṣe.
Ibi tó fi dá Àmọ̀tẹ́kùn lẹ̀ ni gbogbo wọn náà pàdé ní ibi tó jẹ́ orísun gbogbo Ìbàdàn.
Bẹ́ẹ̀ Wọ́n
Ó yá.
Màá tún wá rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó gbìyànjú láti nawọ́ dé ọ̀dọ̀ ẹ̀.
Ó gbọ́dọ̀ Ó gbọ́dọ̀ ná. Ọ̀yọ́ ló bí Ọ̀ṣun, àkọ́bí ọmọ ẹ̀ ní Ọ̀ṣun jẹ́, kò gbọ́dọ̀ má ṣe.
Kó rí pé òun nawọ́ débẹ̀, kó má dàbí pé ẹ you are not part of us, ó ṣẹ̀ dé kinní kan.
Ó ti kíkú oríire.
Ó lè kíkú oríire ẹ ń dá wọn lóhùn náà, àmọ́ iye kíkú oríire tí ò dénú ẹ kàn jọ ṣiṣẹ́ papọ̀ bó ṣe ń ṣe. Ṣùgbọ́n kó náà àgbọ̀rọ̀ àfẹ́ ìjà láàrin deputy àti governor. Ẹ dákun tòrò àwọn aráàlú tó ń sọ là ń sọ yìí, à ń sọ fúnra gẹ́gẹ́ gómìnà àti gbákejì ẹ̀ wọ́n ń jà, gbọ́n mi sí omi òtó, chief of staff. Àfẹ́ ìdàgbàsókè tó yẹ pé àjọgbé lárugẹ, bọ́ yẹ gbé máàpù Nàìjíríà sókè yẹn, bẹ́ẹ̀ náà ṣe fẹ́ kí gbogbo yín kẹjọ gbé gbé kémi gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwa ní àkótán, àwa ń rọ àwọn ládéládé, ẹ bọ̀wọ̀ fún orí adé. Àwọn ní bàbá wa, àwọn bàbá wa bá ti sọ̀rọ̀ àwọn di politician tó ní gbogbo àwọn ọba ló ti di politician gan báyìí fúnra wọn.
Wọ́n sọ pé ìjọ àwọn ọlọ́ba níjọba, pé ìjọ àwọn ọlọ́ba Àwọn ọba làwọn níjọba.
Ọba ó ní ìjọba. Ẹ àjiyàn sí, àjiyàn sí, ṣùgbọ́n káwọn náà máa wọra wọn lẹ̀. Káyìn gómìnà náà sọ pé ẹ̀yin lẹ fún ọlọ́pàá àṣẹ, ẹ lè dédé jíkẹ́ ní kábíyèsí ìlú yìí nígbà tá a dìbò, mo lọ sọ́dọ̀ ẹ̀, kò ṣe mí dáadáa, kẹwàá ìtòrí ẹ̀ kẹwàá ó lè ṣe.
Bẹ́ẹ̀ ah ẹnìkan ti fẹ́ dáṣà ẹ̀ ní Ọ̀yọ́ ńgbà kan, gómìnà tó ti dolóògbé ńsìn, tó ní paramount ruler ní Ọ̀yọ́ State, àwọn fẹ́ máa pín ní, ó fẹ́ gbé kúrò lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, gbé lọ sí ọ̀dọ̀ Ṣọ̀ún tògbómọ̀ṣọ́.
Ajímọ̀bí.
Ó pẹ̀lú nǹkan tó lé wọn kúrò nínú lórí ipò.
Lórí ipò.
Ọba àná tó dolóògbé Lámídì Adéyẹmí ní kànràn kó ṣẹlẹ̀, ó lóun àṣìgbà kò ní ṣẹlẹ̀ lójú òun, kò dẹ̀ ṣẹlẹ̀ lójú bàbá.
Bẹ́ẹ̀ ni. Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n ẹ láti ẹnu ọ̀jọ̀gbọ́n wa lámẹ̀tọ́ọ̀lù Yọ̀mí Ọmọláyọ̀dé. Ó yẹ kí n bá fọmọ Ọláyọ̀dé sí bẹ́ẹ̀ tí a bá yẹ ti kọ orúkọ ẹ̀ sí àwọn pé Yọ̀mí ọmọ Ọláyọ̀dé, bóyá àmọ̀pọ̀ Ọláyọ̀dé mọ̀ bẹ́ẹ̀ máa fi sí. Ẹ dákun yàrá ẹ̀yin ara lé lórí ètò Ojúkojú lónìí. Kí nìkan tẹ rí sí nǹkan tá a pẹ̀kẹ́lù lórí ètò lónìí? Torí tó bá máa tún di ọjọ́ 8, ara ọ̀tọ̀ ní ọ̀nà ọ̀tọ̀ ọ̀nà àbádé. Bàbá bá ń dágbére fáralé ká tó ká ńlẹ̀.
Tọ́ ẹ̀yin aráalé, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, a máa kú oríire àṣẹ̀ṣẹ̀ yan gómìnà, kí gómìnà náà ríra ẹ̀ gẹ́gẹ́ bí bàbá gbogbogbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin aráalé, ẹ̀kọ́ ńlá ni ìbò Ọ̀ṣun jẹ́ fún gbogbo wa, àtọkùnrin àtobìnrin àtàwa oníròyìn náà, pé Ohun tó wà lọ́kàn wa ní kẹ́ ẹ jẹ́ ká ṣe. Olóṣèlú agbówó wọn aṣọ oríṣiríṣi fún wa lásìkò òṣèlú, ṣùgbọ́n ká rántí pé ìrìn àjò yẹn ọdún 4 míì ni, ó dẹ̀ ṣeéṣe kó pé ọdún 8 ń gbà míì tí wọ́n bá lọ tẹ̀síwájú. Ká ṣe ohun tó tọ́. Orílẹ̀-èdè tiwa eléyìí, ibi tó kà sálọ káàkiri àgbáyé, àtúnpadà bọ̀ ń bí. Tá a bá ṣe, ẹnìkan ò ní ṣe. Ẹ ó wà ká máa sọ lọ, ṣùgbọ́n àáfẹ́ máa fi ṣe lọ tá a tún padà lọ́jọ́ 8. Yọ̀mí Ọláyọdé lórúkọ mi.
Tó Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi lórí ètò Ojúkojú nínú òṣèlú lónìí, títí ọjọ́ Sunday tá a tún máa bára pàdé yẹn, ọjọ́ 8 lórí àkọ́tún ètò tá a máa mú wá sí ojú ìwòran yín. Bí iṣẹ́ lẹ́yìn máa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá àtẹ̀yìn tẹ́ ń dá sí ní gbogbo bí tẹ́ ti ń wò wá, tẹ́ sì ti ń dá sí ètò yìí. Àdúrà yín ó ń gbà lórí wa pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹnu tẹ́ fi ń ṣàdúrà náà kò kú ní kan. Àdúpẹ́ fún ìfẹ́ tẹ́ni sí wa káàkiri ibi tẹ́ ti ń wò wá títí ọjọ́ 8 lẹ́ẹ̀kan sí. Adéjọkẹ́ ó sọ pé ire o.